Èyí sáré ṣàdúrà tó bá fẹ́ ṣe wọ́n sọ máìkì yìí lẹ̀.
وظلمت نفسي في أمور كلها.
Àwa Yorùbá yìí, àwa la ní ètò jù. Ètò àwa Yorùbá la ní. Àṣà tó dáa àwa Yorùbá la ní. Àmọ́ èyí máa ń mẹ̀ǹtẹ́ẹ̀nì ìjọ mi.
ويحيي إذا بوفقة دجال.
Ìjókòó táwọn alọ́ba lọ́ba bá wà báyìí tó wá pa àwọn àfáà pọ̀. A máa wo bó láti fẹ́ ṣe ẹ̀rọ máa bàyàn tọ́ra àwọn orí adé ní ìjòkó yìí. Ọba tí gbọ́ bá mi, àwọn nìyí lọ́wọ́ tún lọ́wọ́ sí. Àwọn náà sì lé lérí tá à ń ṣe yìí. Àwọn àfáà tó wà ń bẹ ọbẹ̀ ìlàtọ̀ bàbá wa ìmáàmù.
أدام الله حياته.
Ìmáàmù ni bàbá ní kí ìmáàmù ó ṣe wá sí lónìí. Ah! Àdúrà ni ìmáàmù ọmọ ṣe kọ́dà wọn ò ní sàkóso. Torí pé ẹni tí ìmáàmù òrò Ọlọ́run wa
الله.
bó ṣe yẹ kọ́lọ́run ó ṣe nìyẹn.
أكرمكم الله.
Bàbá wa orí adé, àní kọ́kọ́ kí ẹ̀jẹ̀ kí àwọn àfa. Torí pé bẹ́ẹ̀ bá gbọ́ tí kinní bí nǹkan kan bá ń kọ nínú ilé yín, àwọn àfa lẹ́ẹ̀kẹ́kẹ́ gbà mí o. Àwọn àfa ni wọ́n wàá kó kọ Ọlọ́run jáde. Ẹni ọba rí àwọn àfa mi, Ọlọ́run ló rí mi.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ bá ráwọ̀ àfa tí ọba fojú rẹ̀ wò wá, eré ó ń tọ̀ wọ́n ọ̀dà Ọlọ́run ló fẹ́ fojú rẹ̀ wò. Ó ti sùn.
أيا ابن آدم لا تغررك عافية عليك شاملة فالعمر محدود.
Látàbí ọ̀mbrẹ́là bàbá wa imam tuntun ní mọ́sálásí jíǹkó, ìmáàmù wa àgbà, ìmáàmù jàǹjàǹ nínú mọ́sálásí jíǹkó.
ما أنت إلا كزرع عند قدرته بكل شيء من الآفات مقصود.
Bàbá wa àgbà, bàbá wa ààrẹ mùsùlùmí, àwọn ni wọ́n wọlé bọ̀ yìí. Kọ́lọ̀ bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Ọlọ́mọdé àmú yín.
آمين.
Ẹ dákun fún bàbá láyé kí wọ́n jókòó. Bàbá wa ààrẹ nu, ààrẹ gbogbo mùsùlùmí. Bàbá yẹn jókòó lẹ̀. Akramakumullah. Lábẹ́ ọ̀nbrẹ́là bàbá wa ààrẹ, ààrẹ gbogbo àwa mùsùlùmí. Ọwọ́ abọ́sọ̀rọ̀ mọ́mù látọ̀dọ̀ imam, ọbọ̀sọ̀rọ̀ gbogbo àwọn àlùfáà. Ìlọ́jẹ̀ ń gbà yọ̀dá lọ́rọ̀ bàbá wa orí adé pé ẹ̀yin lọ́ba ẹ̀ bá lórí gbogbo nǹkan ní. Àmọ́ lọ́hùn ṣe kísà láàrin àwa pẹ̀lú yín, bẹ́ẹ̀ yìí bá ba lórí gbogbo nǹkan, ìbá wà láti gbẹ́sàárè yìí. Ọba wo ni ọ̀gbẹ́sàárè? Àwa tẹ́ kó dà bẹ̀ tẹ́ gbèjì gàlẹ́ lọ́wọ́ tá a máa gbẹ náà ni. Ọ̀nà tá a gbà sí ní ọ̀yìn. Àmọ́ láyé ní ẹ bá lórí everybody. Ọ̀sẹ̀ tẹ́ ẹ bá lé lórí. Ìdí nu tá a fi kọ́kọ́ wá káwọn àfa. Àwọn Ọlọ́run ránṣẹ́. Nígbà Ọlọ́run ní sọ̀rọ̀, kọ̀dá gbọ́ pé mo ọ nígbà tí ọmọ sọ̀rọ̀ ó nínú àwọn tí mo ti dúnú ẹ̀dá mi, èmi ọlọ́.
Àwọn tí mo pọ́nlé nínú àwọn ẹ̀dá mi, èmi Ọlọ́run. Ọlọ́run ọ̀sọ́ polówó. Àpolówó fowó ra àpọ́nlé Ọlọ́run ni. Nínú àwọn ẹ̀dá mi débi Ọlọ́run pọ́nlé, Ọlọ́run ọ̀dà ọlọ́lá, ọlọ́lá fowó rẹ̀ ra ọlá, kọ́lọ́run dá lọ́lá lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ gbà tí ó dà kọ àwọn wo lòún pọ́nlé jù, àwọn wo lè yẹn lọ́dọ̀ wọn Ọlọ́run sáà sàwíwò.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mọ́sálásí ìsìjábà ní Côte d'Ivoire ní Àbọ̀.
بسم الله الرحمن الرحيم.
Bàbá wa orí adé. Gbogbo lọ́ba lọ́ba yányá pátá. Bí n bá ti ń dàkọ̀ bàbá wa orí adé, gbogbo ẹ̀yin ọba ní dàkọ̀.
إنما يخشى الله من عباده العلماء.
Ẹ rí ní ẹ̀yin àfà. Dájúdájú àwọn ẹ̀dá mi tẹ̀mí Ọlọ́run páyà wọn. Ẹ̀wọ̀n Ọlọ́run kọ́ lọ́wọ́ sọ fún òun páyà èèyàn. Innama yakhsha Allah min ibadihi al-ulama.
إنما يخشى الله من عباده العلماء.
O tún kéka lẹ́ẹ̀kan, tún ké bá mi kì í tó gbọ́.
إنما يخشى الله من عباده العلماء.
Ẹ̀hẹ́n, méjèèjì ni là á gbà ké. Ṣé ọ̀nà méje ni wọ́n gbà ké Kùránù? Ọjọ́ ti lọ ni ọ̀nà méje èèyàn lè gbà ké Kùránì. Bí bá ké Kùránì bá ní wà máa adìrẹ. Ẹlòmíì tí ọba máa gbádùn ní wà máa adìrẹ. Yóò kékeré ajé báwọn. A sì ké Kùránù bẹ́ẹ̀.
إنما يخشى الله من عباده العلماء.
Ẹ̀yin ìlú Abidjan tá a wà lónìí, àwọn tẹ́bi ọlọ́wọ́ bá pọ́nlé, ń bù kí wọ́n wá bù kí èmi náà, ń sáká wọn, àwọn náà sáká èmi Ọlọ́run, wọn làwọn afa. Ẹni bá rà wà afa fi, orí Ọlọ́run fi. Ẹ̀yin lọ́balọ́ba tí yín ni kẹ́ ẹ dájọ́ báwo èèyàn, àbáwọ̀ láti dájọ́ fún yín. Baálẹ̀ tí bá ń bẹ ní ìmọ̀ kí lábẹ́ ọkùnrin la bàbá wọn orí adé tó kó gbogbo wájú ẹ̀. Ẹ̀yin lọ ẹni kẹ́ ẹ dájọ́ fáwa, ẹ lọ́ọ́ pè wá, wọ́n ní kábíyèsí ní ọmọ bọ̀ wá. Wọ́n sì gbé déwájú yín nísìn, àmọ́ àwọn àfa àwa aládàájọ́ fẹ́ yìí. Ẹ̀gbọ́n ni òní innal akabira.
إن الأكابر يحكمون على الورى.
Ẹ̀yin àbá àti ẹ̀gbọ́n wa.
وعلى الأكابر تحكم العلماء.
Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ni kẹ́ ẹ pè wá ká tẹríba kẹ́ ẹ nàrú kẹrẹ sí wa.
إن الأكابر
Lọ́balọ́ba, ẹ̀yin ni ká wọ́dọ̀ yín ká mọ̀mọ́ bá ti tẹ́lẹ̀. Ẹ̀yin ní àwọn kan ní ọ̀sẹ̀ máa wá pé wọ́n ní mọ̀ bàbá yìí, wọ́n ní mọ̀ bàbá yìí. Ọgbọ́dọ̀ akẹ́yẹ̀ mọ̀ wòye ni. Ọlá tọ́lọ̀ ń dá wọn yọ mọ̀ wò báyìí. Àwọn kan tó wá jù kó jẹ́ pé wọ́n ní wọ́n bọ̀ báyìí, wọ́n ní wọ́n bọ̀ báyìí. Ẹ̀yin lẹ́nu yìí.
إن الأكابر
Ẹ̀yin ọba.
يحكمون على الورى.
Ìjọba dàrú mọ́ wa lọ́wọ́, ẹ̀yin ọba. Ẹ̀yin la gòkè ẹ̀yin ẹgbẹ́ ẹ̀ fún wa. Ìjọ wọn àná nígbà ayé ń bẹ léegun. Bẹ́ẹ̀ bá ń jà sílẹ̀ nínú ìdílé kan. Tẹ́ ẹ kó lọ́dọ̀ ọba, ọba ó sì pé ẹ sọ fáwọn àgbélé méjèèjì mo gbẹ́sẹ̀ lé. Ẹ̀yin ọba lóde òní ń tánlẹ̀ wàláyà ọmọ kan bẹ́ẹ̀ nulẹ̀ ọ̀pá yìí ògùn tó yí gbó tí wọ́n mú.
إن الأكابر يحكمون على الورى.
Àwọn aláàtà wọn jẹ nǹkan kí nǹkan pọ̀ mọ́tà púpọ̀. Wọ́n ní mo gbẹ́sẹ̀ lé ilẹ̀ náà, ẹnìkan ò gbọ́dọ̀ débẹ̀ mọ́. Wọ́n sì máa lọ fẹ́ǹsì ẹ̀ nísìn, wọ́n sì kọ́ ọkọ̀ ọba sí. Lóde òní àwọn ọmọ mi ti fi wọ́n ti yọ ajá mú bí 30 ni wọ́n mú. Àwọn náà bẹ́ẹ̀ bí tẹ́ fi bẹ́ẹ̀ dájọ́ ẹ bá ń pè mọ́ gbẹ́sẹ̀ lé yóò gbé kábíyèsí ẹgbẹ́ ẹsẹ̀ láwọn ọmọ tí wọ́n bẹ lẹ́yìn náà.
إن الأكابر يحكمون على الورى.
Ẹ̀yin ọba aláyé tí ní kẹ́ ẹ dájọ́ bá wa.
Àmọ́ wàhálà àkábìrì tahkumul ulama.
وعلى الأكابر تحكم العلماء.
Àmọ́ bàbá dé wá ní ibẹ̀ máa ń ṣàdúrà nídìí ẹ̀yẹ́ jẹ́ bẹ̀rẹ̀ àdúrà kẹ́ máa wọrí adé bàbá orí adé ọlọ́run ò ní parí. Kí wọ́n ṣe? Kí wọ́n ṣe jàmá? Wọ́n bá wà fún ọ̀bá o.
وعلى الأكابر تحكم العلماء. وعلى الأكابر تحكم العلماء.
Àmọ́ wà fà àwọn alẹ́ ká ṣàdúrà àwọn yà dájọ́ lórí bàbá ń ṣàdúrà gbogbo ọba àwọn bẹ́ẹ̀ bá ń ṣàdúrà yóò ní àmín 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 kọ́dà káàfà náà mọ́jú kékeré báyìí lọ.
Bàbá yìí.
Ẹ̀yin ọ̀dájọ́ lórí wa bàbá débi àdúrà wa náà wà dájọ́ lórí yìí àti jẹ́ dá ìtẹ́ ìfẹ́ dáná àṣàlá tó ń ṣe ọlọ́run ẹni káwọn bàbá wọn bá kí wọ́n délẹ̀ yóò sì dìde yóò sì dìde. Àwa ládájọ́ yìí o kò sí bàbá náà ti tó kábíyèsí ẹ̀ délẹ̀ ọlọ́mọsá kẹ ikú bàbá yèyé aláàfin ìjọ tí ń bẹ wájú àti ìṣe wáàsí tí ń ṣe ìyàwó tó pè mí kí wá ṣe wáàsí wọ́n ní kábíyèsí ẹ̀ ń délẹ̀ tẹ́wọ́ méjèèjì ikú bàbá yèyé ọlọ́mọ ọkẹ ó ń délẹ̀ báyìí ni ó yẹ tẹ́wọ́ méjèèjì nígbà wọn á dénú mọ́tò mọ́ ní òun pàṣẹ èmi náà pàṣẹ.
إن الأكابر يحكمون على الوراء.
Ẹ̀yin àbá àti ẹ̀ bá bẹ̀rẹ̀ ẹ mójútó ní tẹ́ ẹ bá gé wàláhì làzim. Ǹjẹ́ ọ̀jọ́ lọ́wọ́ gbàdúrà wa àfa àmọ́ ní instantly ká bẹ lọ́n kọ́ lọ́wọ́ sì gbà ìnípa hate ara wa fẹ́ràn ara wa. À ń yẹ̀yẹ́ ara wa ni, à ń dọ̀tí ara wa ni. Ntí ọ̀yẹ́ wọn bá lẹ́nu wa wọ́n bá ń gbà mí. Ẹ̀tọ́ fàánù bá a bá sì fi lè rẹ́pọ̀ à lè gbádùn ayé. Àfi ká rẹ́pọ̀. Ẹ̀rí bá a ti bá a débi pé ní àwọn pẹ̀lú mi wá sí náà talẹ́gbẹ̀ẹ́ náà. Talẹ́gbẹ̀ẹ́ wàrí àwọn ẹgbẹ́ wá sí àwọn eléyìí eré ẹ̀ lọ́dọ̀ àgbà wá sí àwọn òwúrọ̀ afẹ́ gbọ́. Èyí tó lọ fẹ́ gbọ́ ṣé Kùránù kọ́ ló fẹ́ kéde ṣé Kùránù kọ́ lèmi náà fẹ́ kéde. Òun náà mọ̀rin àwọn àfa wa àwọn bàbá rẹ̀ kọ́ lọ́kọ́ èmi náà mọ̀rin àwọn àfa wa Mùsá bàbá mi kọ́ lọ́kọ́. Àmọ́ gbàdá àfẹ́ràn ara wa kọjá ló wọ́n gbà bíi tẹ̀yìn bíi tàwọn tàmẹ́rìn mọ́ bàbá wa rẹ̀ ẹ̀yin lẹ́yìn jòkó lẹ̀ kọ́lọ́hún. Bí ti ń lọ bí 40 ọjọ́ tá a rómi ọlọ́run mú wa lómi ẹ̀ sì sára yín jọ òjò ó sì sú yóò sì rọ̀. Àmọ́ lóde òní àwa sára wa jọ àlẹ́ yìí ó kì í mọ̀rìkàsí ni àwọn mọ̀rìkàsí ni àwọn àdàbíyà ni àwọn àdàbíyà ni àwọn sùmùrà ni àwọn agara wa àwa ń kíra wa ní ìsìyàsà assalamu alaikum lárúbáwá sí ìlẹ́nu kálukú wàláhi tọ́lá máa rọ àyìnlẹ́kẹ̀ ṣe ẹ̀rọ ara àwa lọ wọnú wa ejò àti ṣèbé ní wa bẹ́ẹ̀.
أصل العلوم
Ọ̀rọ̀ kan.
فتاج الدين على دبي.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ gíga lónìí bàbá wa lọ kan mí ni ẹ máa wò ẹ̀yin náà ń bọ̀ ń bẹ̀ wọ́n dẹ́nu yín bá gùn níbẹ̀.
أصل العلوم.
Bàbá wọn rìn wọ́n tún sinmi.
أصل العلوم فتاج الدين الأدبي.
Ọlọ́run sábà láǹfààní bàbá.
عرفان لمعت كالشمس والقمر.
Gbogbo àgbàlagbà tí wọ́n bá ń sin lọ́hùn àgbà tí wọ́n bá ń sin lọ́hùn ọlọ́run máa ń fà láàfin àtàwọn lọ́rẹ̀ púpọ̀. Wàláyé ibi tí bàbá lọ tí wọ́n ti pọ̀ wá wọn ẹlòmíì ò lè lọ mọ́ tí ó fi jáde láyé kò lè rìn mọ́. Àmọ́ gbà tí èèyàn bá ti ń bẹ lọ́hùn tí sin lọ́hùn bá pọ̀. Gbogbo tó kù tẹ́ lò láyé bàbá wa rọ̀ kan mi ẹ̀ ní lò pẹ̀lú ìnira.
آمين.
Ẹ̀ ní lò pẹ̀lú ìnira.
آمين.
Àga tí ní ìdí ẹ̀ tó ń dá gbogbo àga tí wàá mọ̀ yẹn lọ ní ọ̀sán àánú ẹlòmíì lè rún yàn mẹ́fà lójúmọ́ ọ̀làlà ṣekú ni àga tí wàá ò lè rí bí ọ̀rọ̀ wọn sì nà.
أصل العلوم فتاج الدين على نبي.
Ẹ dá gbogbo ẹni tí bá gbọ́ òun Buhari Musa ẹ pariwo ọlọ́run pé Allahu Akbar.
عرفان لمعت كالشمس والقمر.
Orí agbé roundabout bàbá wa ìmáàmù roundabout wọn mọ̀ wà ní sí. Máa ṣe tó bá wù ọ́ ọlọ́run ó yọ sí kálukú. Nígbà wọn pí ọ wọn yọ ọlọ́run ẹ̀wọ̀n tó lọ́run mú wa láì lọ báárà láì lọ máa ń ṣàdúrà fàlàjà kan àlàjà tó gé gbogbo ẹni ẹ̀yin àfa tọ́lọ́run bá kó àwọn olówó tì Ẹ máa nà wọ́n lẹ́wọ̀n ojú ni. Ẹ bá pè wọ́n lẹ́ẹ̀kan oṣù kan, ẹ má pè wọ́n mọ́.
Masha Allah.
Àwọn ẹjẹ́ wọn máa pè yín. Bọ́lá máa gbé àbá àti olówó, àwọn olówó yìí mọ̀ àwọn ara wọn jọ mi. Bẹ́ẹ̀ bá tún pè báyìí ó lè ní wọ́n gbé onímọ̀ ìsínlẹ̀ mo wà mítìn. Láàfáà. Ẹ̀yin olówó tọ́lọ̀ bá ti ká àwọn àbá tì í, ẹ̀yin ni ẹ máa béèrè àwọn àbá lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ má jẹ́ àwọn àbá máa béèrè yín. Ẹ mọ̀ kébí béèrè tí wàá bá pọ̀ pẹ̀lú yín, ẹ máa fi lu ẹ̀, ẹ máa fi lu ẹ̀ pa ni. Àwọn tún máa béèrè owó nìyẹn, wọ́n tún máa béèrè owó nìyẹn. Gbé kó sọ pé mo wà lábùjá sẹ́gbọ́n kan. Ẹ bá wo bàbá wa ìmáàmù tí gbogbo wa wá pèsè lónìí, àwọn lè rí wọn kú lónìí, àwọn bá wọn fà, a sì rí fa lọ́dà gbogbo lọ́dà sọ̀rọ̀ bàbá wa orí adé àrífà. Inú bàbá ìmáàmù náà ń dùn lónìí pé ìwọ Ọlọ́run inú sẹ̀mí ayé mi òní dùn púpọ̀.
Alhamdulillah.
Òní dùn púpọ̀. Nígbà wa ń bọ̀ láti ilé, èmi àti láńlọ́ọ̀dù mi Alhaji Mudasi àti àáfàá wa ní Adabi, gbogbo wa kúnnú mọ́tò tá à ń bọ̀. Àwọn ń ṣàgbá ẹ̀ sí náà wá ń sẹ̀ ń wọ lọ. Kí ní ipò tó kú ó sì fi mọ́tò ta bàbá yìí lọ́rẹ̀ lónìí. La ilaha illallah. Ibi mo tó kó náà nígbà tí mo gbọ́ tí wọ́n ní dàpẹ̀rẹ̀sọ àrẹ̀kẹ̀rẹ̀ tẹ̀sí àrẹ̀kẹ̀rẹ̀. Ajẹ́ pé mọ́tò nínú ẹ̀rí gan. Tọrọ oore fọmọnìkejì rẹ kò dí tiẹ̀ náà lọ́wọ́. Ìmáàmù ọ̀rọ̀ pé ní mọ́tò lónìí. Ẹ fọkàn sọ́dọ̀ Ọlọ́run jàmá. Ẹ fọkàn sọ́dọ̀ Ọlọ́run. Olówó tó kápá kó fún ọ ní 1 million, yóò sì máa lọ fún ọ ní 150,000. Ọ wàá ṣàdúrà gbogbo ètò ìṣe pé kó ṣe fáwọn ọmọ rẹ, ọ wàá kó fóònù nìkan. Ó sì kápá kó fún ọ ní 1 million. 150 ní wọn. Ọlọ́run sàgbọ́lá yá sàtàrù, Ọlọ́run sàgbọ́lá yá wàhálà, Ọlọ́run wọlé alùpàá, Ọlọ́run náà wọ́n jẹ́ kàtà ọmọ asámi tó o sì mọ̀ pé tí wọ́n ń pín fún ọ yẹ kó o fún ní 1 million.
Wọ́n ti yọjú sí yín náà.
Ẹlẹ́mìí kó wa lọ wọ́n múra tó lóun ní ká máa ṣàdúrà fún. Àwọn náà ń gbé rírì ọ̀dà àwọn ọ̀lẹ́bí. A ní náà là ń ṣe lọ́wọ́, àdúrà yín náà là ń ṣe látàárọ̀. Ṣé tí ẹnìkan láàmú wá sí? Àwa àfa náà bọ́ bá le, àwa náà lẹ́ẹ̀pẹ̀. Bọ́ bá dẹ̀, àwa náà lẹ́ẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ máa ń sunkún, àwa náà lẹ́ẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ kún mọ́. Bẹ́ẹ̀ bá ń nájà àdùnnú láàrin àwọn ọmọ àti inú ẹbí yín àti lórí ara yín. Àwa àfa náà lẹ́ẹ̀pẹ̀ pé mo fẹ́ kọ́ máa lọ bẹ́ẹ̀, kí n máa nájà àdùnnú yìí lọ bẹ́ẹ̀. Àwa náà lè wá fẹ́ rí wa látàn. Bẹ́ẹ̀ bá kọ́ àwọn màláwáyà yìí ní àbá àwọn pàṣẹ. Ìlà ìlà ìbí bàyẹ̀ bóyá ní ọgbà ẹsẹ̀. Bọ́ ẹni wọn ò pè yóò sì lọ kẹwẹ̀ bí agbára báyìí. Àwọn àbáwọn yìí tọ́lọ́wọ́ fi ṣàánú wọn jọ kì á mọ̀ ju gbogbo ẹ̀dá tọ́lọ́wọ́ bá dá lọ gẹ́gẹ́ bó múra ti wí mu. Ẹ wo wàhálà tá a máa ṣe ni. Ẹ wo dààmú tá ń dààmú ni. Bàbá pariwo àti ní ìlàwá ń tọ́ adébí owó àdúrà o. Ẹni bí ó ti gbé fóònù ṣe tí wáyé ń lọ ní ẹ̀ló ẹ kí ni spíkà ni mo fẹ́ jáde síta kí ni gbọ́n kẹ́kẹ́ òwú ni. Kò fẹ́ fàfà lọ́wọ́ ń lọ. Àmọ́ báwọn ọmọ ní bàbá wáyé tó bá ní ẹ wo bàbá yín kò kíyàn ẹ wo bàbá yín lásán pàṣẹ wí. Wọ́n sì ń já béèlì wọn wájú ẹ, ẹ wo bàbá yín kéde irú owó wọn ní owó bàbá rẹ ṣẹlẹ̀ ní bàbá rẹ ní àbẹ́lẹ́ ibú wọn ní owó lára èyí lọ́mọ. Ìdínú táwọn fún àwọn àfa yìí ń fẹ́ wọn, àwọn ń fẹ́ tèmi. Gbogbo jọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ bàbá sì inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'idukum la'allakum tadhakkarun. Àbó kiri wa gbogbo jọ́ mẹ́jọ tí wọ́n yìí jáde láyé àti tí wọ́n bá ráyè. Tani ọba sanwó ìyá wọn? Illallah, illallah. Àfọlọ́run àwọn àfáà ni wọ́n fi tiwọn lẹ̀ ni wọ́n máa gbọ́ tẹni ẹlẹ́ni. Àwọn àfáà nù á fi tiwa lẹ̀ nígbà táwọn bẹ wájú wọn sí àgbáyé táǹkì ní bá kàwá rárá tá à ń bẹ wájú ẹ̀ báyìí inú kíláàsì tiwa alẹ́ ní one something kọ̀sọ́mọ tiẹ̀ kankan láàrin wa yóò sì kọ́ wa kí ó dago 5 rọ̀lẹ́. Ní sẹ̀sẹ̀ wá bá wọn lọ lé oúnjẹ àárọ̀ àmàlà ni ó ti gan àìsàn wá fọwọ́ kó ìtọ́jú àwọn kó lórí ẹ̀ fún wa á máa jẹun. Ẹ wàhálà fà ibẹ̀ bá ròyìn lára àfà ẹ̀ máa bá àfà àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ni. Bàbá wa imam ọkọ ni òní jẹ́ yọkan Ọlọ́run ó tún ṣe mí fún yín.
Àmín.
Gbogbo tí ń jẹ́ gààrù gààrù ọkọ̀ gààrù ọkọ̀, Ọlọ́run ó jogún ẹ̀ fún yín.
آمين.
Ọlá gbogbo àwọn orí adé tá a jókòó tì wọ́n.
آمين.
Èyí ò dúró bẹ́ẹ̀.
يرحمكم الله.
Gbogbo wa la pé tíìmù yìí. Nǹkan mẹ́jọ bẹ gbogbo ẹ̀yin àdàbíyà ìdákùnmọ́jà gbàgbé. Látàǹsà aslaka ya fatan.
لا تنس أصلك يا فتى.
Ẹ má gbàgbé ìpìlẹ̀.
علم إلى ما تنتسب.
Ìbòlòdì bọ̀, ìbòlò ń lọ, ọkọ̀ wo ló gbélé rí, sọ́kọ̀ tó gbélé rí, sẹ́ni rẹ̀ ló ń rìn, sẹ́wà rẹ̀ ló ń wù, sáníyàn rẹ̀ ní pẹ́ẹ́mú ọkàn rẹ̀ tó gbé bẹ́ẹ̀. Àwọn àyà mi má gbàgbé wo bí ó ti bẹ̀rẹ̀.
قل أنا يكون لا تخف للهادر والمغتر.
Gbogbo àdàbí àti
شيخ اللبيب العلمعي.
Ẹsẹ̀ ra yín lọ.
أصل الأصول بلا الرياء.
Àwọn búyàn.
بركاته عمت جميع الأرض من كل حسن.
Sọ̀tẹ̀ tí èsì tó ayé.
يوم نتفخر بين العاجم والعرب.
Débi ẹ lọ. Tìrí nù.
فخري بعلمي مصدرا.
Ọbí yìí.
بشراي ذا خير الطلاب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Sádàbí àbẹ̀rẹ̀. Bó ti rí nù.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Ìlú òní tó báyìí. Bàbá débẹ̀ dà bàbá Mọ̀rìkà sí kéèyàn kẹ́rù kọ́ ọ ni.
فخر
Sádàbí àbá sọ ẹrù kalẹ̀ sínú ìlú kan tó bá wà òkè kò sí Mọ̀rìkà sí nínú. Táwa ní òsì kọ́palẹ̀ kọ́mọ́ tí ì tú ẹrù kó gbé lẹ̀ ni.
فخر العلوم.
Tọ̀.
هو المرحوم آدمنا.
Ọ̀nà wo lẹ́ẹ̀kẹ́kẹ́ ń gbà láyé tẹ̀ ní kan bàbá Lágége bẹ̀?
فخر العلوم.
Pàlàpàlà wo lẹ fẹ́ rìn nínú ayé nìyí nípa mímà tẹ̀ ní kan bàbá Lágége?
فخر العلوم.
Gbogbo ayé bàbá Lágége ìmọ̀ ni bàbá fi wá tí ó tà fọmọ ọlọ́mọ.
فخر العلوم.
Gbogbo òsèmí bàbá wa Sheikh Adam rọ̀dí Allah ta'ala anhu wọ́n fi dààmú lórí mímọ̀. Èèyàn fọwọ́ kọ Mújídù Mújídù dictionary ah ọwọ́ ni bàbá Lágége fi kọ Mújídù torí ọmọ ọlọ́mọ.
هو المرحوم آدمنا.
Ẹ̀yin màrìkàsí nínú kọ́dọ̀ fún àtàwá lónìí. Òkè púpọ̀.
ما كان يعرف الكتاب في البشر.
Ọba mọ bàbá Lágége ọ̀dá yẹn mà.
مجد العلوم.
Ẹ bá gbé gbàǹgbà mímọ́ ní jàǹjà mímọ́ ní jíǹkó mímọ́ ní jàgàdá mímọ́ ní bàbá Lágége lóko tán.
مجد العلوم.
Bàbá Lágége ló ń wí ni.
هو المرحوم آدمنا.
Bàbá wọn kíjì banu Khalifa, bàbá wọn kíjì banu Mufti wa lọ.
ما كان يعرف الكتاب في البشر.
Bàbá Lágége ló.
ما كان يعرف الكتاب في البشر.
Èyí wúlò bẹ́ẹ̀. Ẹ̀yin sọ̀rọ̀ tẹ́ ẹ máa ń bẹ nílùú Abidjan Akéyí ọ̀nà mẹ́ta tí yẹn gba akéwù náà nù. Ẹlẹ́ẹ̀kẹrin náà bẹ àmọ́ náà mẹ́ta yìí ọ̀hàn púpọ̀. Wọn lọ́ máa kéwù dání, wọn lọ́ máa kéwù bàbá alájà àgbàrí, ọmọ kéwù dání, wọn lọ́ máa kéwù sí Adam ní ìrọ̀bí àwọn ọ̀tá àná. Ọmọ kéwù dání, ọmọ kéwù bàbá dàgbà jì. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹ wọ́n. Àwọn tó bá wọ kéwù lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n sì dá àlùbáríkà wọn, àlùbáríkà wọn sì jìnnà. Wọn ò sì kéwù lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a
Pẹ̀lú àwọn èèyàn wa. So ẹ bá ka díẹ̀, ẹ fèsì wọn púpọ̀ ju.
Àmọ́ àlùbáríkà ni ẹni bá wò ní ìta ọ̀tá bá àwọn mẹ́ta yóò lágbára púpọ̀.
مجد العلوم فذاك الشيخ أبو هجير.
Abu àyínú agbájínú.
إمامة أبو هجير في القول كالقمر.
Bàbá wa Zakariya lọ́mọdánù rì. Tábìlì múmi àwọn lòún rì.
إمامة أبو هجير في القول كالقمر.
Kí láà bí bá ara wa sí, kí láà máa wá jà sí, kí láà máa búra Àwa ni wọ́n wò, àwa àfa ìrẹ̀wálẹ̀ wá wò. Ẹ̀rẹ́ lómi tí ó ta kọ́tìnì báyìí, tó bá ta kọ́tìnì ibi tẹ́ ti mọ̀ pé yàrá ìyá rẹ̀ ní ti ṣe kiri mu. Ẹ̀ẹ́dì kọ́tìnì ní tí wọ́n máa wúra kọ̀ọ̀rọ̀ akọ báyìí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run fèrè jẹ́ àwọn àfa wa nítorí yóò bẹ̀rẹ̀ lórí mo challenge Khalifa Oníkìjìpá. Kí ló dé? Àfa ni ọ́, àfa lòun náà. Ibi ọ̀rọ̀ bá kù sí ọ̀yẹ́ ká lọ́ọ́ bára wa lẹ́nu pé ṣé mo wá rí ẹ sọ̀rọ̀ kan kọ́nà mọ́ kọ́ kalẹ̀ kọ́nà kóró ni ẹ tún wò dáadáa. Inú ilé lọ wà nìkan sẹ́ńtórí ní àfọlọ́ ètí wọ́n pè ní àlọ́ ọ̀gbọ́n máa yára ó tún sí. Àmọ́ ta gbangba ká máa yẹ̀yẹ́ ara wa, ká máa kara wa lábùkù. Ẹjẹ́ kó gbogbo wọn lè kó ká lè débi tá a lọ, ká lè débẹ̀. Gbogbo wa mo kí wa pátápátá. Ẹ̀yin ìyá wa obìnrin, mo kí ọlọ́jà àwọn ọmọ ní orí bẹ́ẹ̀ ti fẹ́. Kò sóbì tí wọ́n sá.
Àmín.
Ọlọ́jà àwọn ọmọ ní orí bẹ́ẹ̀ ti fẹ́.
Àmín.
Ọlọ́jẹ̀ jẹ́ wí méjì kí n máa bá ti rẹ̀. Abu Ajima àwọn ọ̀nà lóòótọ́.
Akramakumullah.
Àwọn ọ̀nà lọ́ọ̀kan. Abdulaziz bí awo méjì torí àwọn orí adé ń dòkó àgbọ̀dọ̀ wé síláìmù wọn. A sì fẹ́ pa owó fún mọ́sálásí. Mọ́sálásí yìí ní ìdìwó tó pọ̀. Àyè tá a tún wà yìí, a tún fẹ́ kọ́ ọlọ́mọsà ṣàánú wa lónìí. Àwọn síkà bẹ́ẹ̀ ní òkú kọ́dọ̀ ti túbò rẹ̀ sí. Owó tẹ́ bá mú wá ní ìlú ni ẹ wò dáadáa o. Tọ́lá afẹ́ nà yín fún Ọlọ́run ni. A nà yín fún Ọlọ́run.
يا أهل نيجيريا في بلاد أبيجان.
Mo fẹ́ dán o tó tọ́ bá kú ọ nìkan. Abídíjà ń kọsẹ̀ lẹ́nu rẹ pẹ̀lú òun yẹn. Wá wò kí ló fà kí ló ní fà tábìjọ ó fi dùn pé. Ọ̀yà.
يا أهل نيجيريا في بلاد أبيجان.
Ó tún rí mi náà. Máàdì kan bẹ́ẹ̀ bí Abidjan tó bá fa máàdì máàdì kò sì ní lórí ee lọ́wọ́. Ọ̀yà.
يا أهل نيجيريا في بلاد أبيجان.
Ó tún rí wí náà. Lórí ọ̀nbẹ́ ń di aró ọ̀wá máa sọ rẹ̀. Lórí pé ó tàbùkù rẹ̀.
يا أهل نيجيريا في بلاد أبيجان.
Àmọ̀ gbọ́dọ̀ jẹ́ mí. Ọlọ́mọsà fún àfáà mi lẹ́sọ̀ lórí. Ọ̀yà wá wí kébè bọ̀ parí ẹ̀.
يا أهل نيجيريا
في بلاد Abidjan. Abáni gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà tí ń bẹ lu Abidjan. Gbogbo ọmọ Nàìjíríà pátá tí ń bẹ lu Abidjan. Bàbá ń kà pé ìlú kìíní bẹ́ẹ̀, ìlú kìíní bẹ́ẹ̀. Bàbá wa létí wò ẹ̀yin number one. Kọ́dà wájú Ọlọ́run sàtífíkẹ́ẹ̀tì number one l'Abidjan ẹ̀yin lẹ́gbàá ẹ̀yin Èjìgbò. Gbogbo yín mo pè ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lu Abidjan.
الله يرزقكم فيها.
Ọlọ́run ìlú Abidjan tẹ wáyé mo bí Ọlọ́run ẹ̀yin tẹ́ ti jẹ́ èèyàn ẹ̀ ní ṣubú, ẹ̀yin tẹ́ ti jẹ́ Ọlọ́run dá yín lóhùn lóhùn.
بأكثر من الخيرات.
Bí a bá dá yín lóhùn náà pẹ̀lú èyí tó pọ̀ mọ́ àwọn orí rẹ̀ ní kó ṣe fún gbogbo ọmọ Nàìjíríà tó pẹ̀lú ìlú yìí.
وأغنياء منكم لا يفتقران.
Àwọn tó ti rí ṣe, àwọn tó ti lówó, àwọn tó ti jẹ́ èèyàn, àwọn tẹ́ mọ̀mọ́ jẹ́ èèyàn. Ọba yìí gbé Ọlọ́run, ọlá ìmáàmù wa tuntun, ọlá mọ́sálásí tuntun, ọlá adé Ọlọ́run yìí tuntun, ọba yìí gbé Ọlọ́run ẹ̀ ní ṣubú ẹ̀ ní tòsí.
فمهلا وسهلا فيها.
Ìlú Abidjan lọ́wọ́ yín òun ni wọ́n wí ní. Òun làbásádọ̀ wa sọ lẹ́ẹ̀kan. Wọ́n ní tí ọba kan yẹn yìí dá sí. Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Ọ̀dọ́wọ́ yín pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ nílùú Kódòbọ̀.
أخبرنا القرآن.
Bàbá báyọ̀ sọ̀rọ̀ alukurani náà la fi bá a sọ̀rọ̀ torí kò sí nǹkan kan tó tún tayọ alukurani mọ́. Gbogbo tíra alukurani ni ìyá wọn. Kurani wọn fún wa ńlá báyìí.
عن قصص الأولين.
Alukurani bá wa sọ̀rọ̀ títí yìí sọ fún wa pa àwọn tó ti ṣáájú tí wọ́n lọ, àwọn ẹni àkọ́kọ́.
لتنبيه
Wọ́n máa wá jẹ́ tàbí fáwọn àtàkùn lẹ́yìn tàbí.
أن عاقبة الخير لمن مر على ترك الخير.
Ìjẹ́ ìyá fi lè fi ní àtibọ̀tán rẹ̀ bàbá orí adé, bàbá wa Yahaya Adébáyọ̀. Ìjẹ́ ìyá fi lè ní àtibọ̀tán láyé, òun ni kó máa rìn lójú ọ̀nà orí orí ṣíṣe.
وعاقبة الشر لمن مر على ترك الشر.
Àpàdà sí ibú, àpàdà sí ìgbà tí ọ̀dà tí bí báyà. Òun ni ẹni tí bá náà lẹ́ni tí bá ti rìn lójú ọ̀nà àbúrò tó ṣe pé gbogbo orin tiẹ̀ tí rìn láyé bí nǹkan sì bàjẹ́ ní máa rìn. Orin ní kí nǹkan dáa.
فقم من عمال الله في الدنيا.
Ọmọ ìyá mi dájọ́ ń bẹ ní mọ́sálásí Sìjábà yìí. Lọ́jọ́ tí ọmọ ṣiṣẹ́ fọlọ́. Ìṣẹ̀lẹ̀ gbélé bàbá rẹ̀ wọ́n lọ́wọ́ yìí. Kọ́n ìmàmà ẹni yà nǹkan. Já ṣáájú tí wọ́n bá fi ọ jẹ. Ẹ ti fa bàbá wa jẹ. Ẹ ti fa bàbá wa jẹ. Ọ̀dọ̀ wọn yín pẹ̀lú kẹ́kún wọn. Ẹ wọ̀rọ̀ tí bàbá sọ lánàá. Ọ̀rọ̀ nífẹ̀ẹ́ lè gbomi lójú èèyàn. Wọ́n ní kìtẹ́ bá kù sí ẹ̀dá pẹ̀lú mi sí. Níbo làá fà wọ́n tó kù sí? Wọ́n lè ti bá sọ ní ọ̀rọ̀ tí ọ̀dà ẹ̀dá pẹ̀lú bá ń tún sí. Ọ̀rọ̀ wo náà ní ọ̀dà tí ọ̀dà ti lẹ́nu? Abẹ́lẹ̀ kan ló yẹ ẹ lọ́ba dúró tì wọ́n ti sọ̀rọ̀ ni wọ́n sọ ọ́ ni. Ìmáàmù wa dọwọ́ yín, Ọlọ́run ò ní pa wọ́n máa yín lọ. Àbúrò yìí sáà ní ìdáná.
Amina.
وتجارة الله لا تبورا.
Òwò Ọlọ́run òwò ní jòwó Ọlọ́run bẹ́ẹ̀ dá bá ń ṣe wọn kọ́ mọ́tálásí ọba òjòwú lẹ̀ wọn náà ríra rẹ̀ bal insanu ala nafsihi basira ẹ̀dá náà dára ẹ̀ mọ́ ojú tó lágbára tó lágbára tó dá lọ́wọ́ rẹ̀ ojú lẹ̀ àá látẹ̀wúrà ò ní sọ́ọ̀tì, ò ní sọ́ọ̀tì.
ومن قصص الأولين.
Inú ìtàn àwọn ẹni àkọ́kọ́.
غار بعض الملوك على قرية.
Ẹ̀rí ẹ̀tàn jẹ́ lọ kọlu ọba kan, ọba mi wá wọnú ìlú kan.
فنهبها.
Ìgbọ́ ẹ̀yin ọba àní ọkọ̀ lóró kí akéwù kẹ́yìn. Ọba wọnú ìlú dé fanaba àhá ọ̀dààmú àwọn ìlú yẹn. Sọba ni ọ̀dààmú wọn, wàhálà wọn.
وأخذ أموال أهلها.
Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìlú náà, ọba yẹn pàṣẹ pé èló ni wọ́n ní wọ́n gbélé ní wọ́n ní 40 million ẹgbàá ní sì gba gbogbo ẹ̀.
ودوابهم.
Ẹni ó ní màálù, ẹni ó ní ràkúnmí, ẹni ó ní bàákà, ọba ní gbà lọ́wọ́ wọn ní tipa.
فخرجت عجوزة من الدور.
Inú ìlú nìna ìyá arúgbó kan sì tẹ̀wá dé báyìí, ó sì jáde wá.
فنظرت إليه.
Ẹ̀rí fanabọ́rọ́ ti ilé yìí ọwọ́ àwò ọba báyìí.
وقالت ويحك من ديان يوم الدين.
Ìyá ni wá tẹ̀ bá wá wọ ọba nígbà tí wọ́n kó gbogbo owó olú ìlú, tí wọ́n jí gbogbo ẹ̀ fún tán, tí wọ́n gbogbo nǹkan ní nǹkan wọn kò fún tán, ọba ni wọ́yà wọ́yà
ويحك
ọmọ sí rẹ o.
من ديان يوم الدين.
Ọba tí jọ́rìí kìí àmọ́ tó lọ́wọ́ máa gbẹ̀sẹ̀ gbogbo tó kó yìí wọ́yà ọba mọ̀.
سترون ربكم.
Ìyá arúgbó ní bàbá di ìjọ náà. Ó rí Ọlọ́run ọba wa báyìí.
كما ترون هذا القمر.
Olórí Yorùbá lálẹ́ ni mo jáde wá bọ̀ yìí kó o tí wọ́n sùn báyìí kétékété yìí ọ̀rọ̀ Ọlọ́run jọ náà jẹ́ tí ọba máa gbẹ̀sẹ̀ gbogbo tó ń ṣe fún wa.
ما حجتك في يوم عقيم.
Ma hujjatuka fi yawmin aqim. Ìyá ni mo fẹ́ bi ọ́ léèrè, ìwọ ọba. Ìwọ kábíyèsí, mo fẹ́ bi ọ́ léèrè. Ma hujjatuka. Kí ni ọjà àwíjàre rẹ rí?
في يوم عقيم.
Fi yawmin aqim. Lọ́jọ́ tí máa jẹ́ ọjọ́ àgàn. Ǹjẹ́ ẹ mọ ọjọ́ àgàn? Báwọn àgàn tí ń bẹnu obìnrin tí ń bẹnu ọkùnrin. Ọjọ́ náà òun náà lágàn. Ọlọ́jọ́ wo ni ọjọ́ kìámà?
Irú ọjọ́ wọn tó wáyé mọ́ láyé ẹ̀ ní rírú ẹ̀ mọ́, ìjọ àlìkìyámà kò ní sírú ẹ̀ mọ́.
إذا انشقت السماء عن سماء.
إذا انشقت السماء عن سماء. Ìjọ tí sánmà ọmọ fàyà fún sánmà, sánmà tó fàyà fún kejì, èkejì ọ fàyà fún kẹta. Ìjọ náà ní jẹ́jọ́ àgẹ̀.
وظهر رب العالمين لفصل القضاء.
Ọlọ́run wà á hàpíà sí gbogbo wa báyìí. Àmọ́ bọ́lọ́run ti rí tíjọ́ àlìkìyámà kọ́. Á rí. Yọ máa wá sẹ̀sán kó wa, tọrọ fẹ́ sẹ̀sán mọ́, ọ fẹ́ dájọ́ nù. Ọlọ́run wà á hàpíà.
فقال الملك لعجوزته.
Nígbà tí ìyá parí ọ̀rọ̀ ẹ̀ tán, ọba wa wo ìyá, ọba ní ìwọ ìyá.
أما سمعت في القرآن.
Ìwọ ìyá yìí, ìwọ ìyá arúgbó yìí, ọ̀gbọ́n ọdún Àlùkùránì ni.
إن الملوك.
Àlùkùránì ń gbé إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة. Ọ̀gbọ́n ni pé àwọn ọlá, àwọn ọba, إذا دخلوا قرية, wọ́n bá wọnú ìlú kan. أفسدوها, wọ́n á mìlú yẹn jìgìjìgì, wọ́n bàjẹ́.
فقالت له العجوز.
Ìyá ní kábíyèsí, ẹ̀yin náà ẹ náwó àyà sí mi, ẹ̀yin náà wá tẹ́tí.
أنسيت الآية الأخرى.
Ìyá ní kábíyèsí, ẹ̀yin náà gbàgbé ni, àyà kan náà ń bẹ tóun náà sọ̀rọ̀.
التي بعدها في سورة.
Ẹ̀ ń gbọ́ máa sọ.
فتلك بيوت خاوية.
Kábíyèsí, ẹ gbọ́ àyà rẹ̀ ni, ẹ̀yin náà kiri ọba ìyá wa dájú kọba, ẹ̀yin náà ẹ̀ rí àyà tí tẹ̀ ń wá ẹni pé báwọn ọ̀dà ẹ bá wọnú ìlú kan, wọ́n pàdé náà jẹ́ gbogbo ẹni ọba tó bá lòun ní ìlú ìlú wọ́n sọ ẹni yẹpẹrẹ ọlẹ́yìn náà wàá wo àyà yìí àpàtìlíkà buyutuhum Kábíyèsí, ẹ̀ ṣe láti bọ̀ tán owó ti rí ebi kẹrin pé gbogbo ilé wọn dá horo ni.
بيوت خاوية. بما ظلموا.
Nígbà tí ọ̀rọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni ẹ bá sàbòsí.
فلما سمع الملك الآية.
Bàbá orí adé nígbà tí ọba gbọ́ tí ìyá wípé àwọn tó ṣàbòsí bíi tiwa yìí náà ti lọ, Ọlọ́run padà lálàsí wọn, ilé wọn padà dahoro, wọn ò lápò, wọn ò láti bọ̀ tán, àwọn ọmọ wọn ò ní láárí. Kí ló bá wá?
قال ردوا جميع أموالهم.
Wọ́n àti òṣìṣẹ́ lára àwọn amáláyé èé ṣe ìtọ́fà tí wà tí òfin ṣiṣẹ́ lára ọmọ àmẹ́bí adáwọn amáláyé lónìí. Àwa tá à ń ṣe fún yín wà tí ọ̀hàn lára wa. Ìtọ́fà tó gbé tó yẹ kẹ́ ẹ bá lọ́wọ́ àfà ẹ̀ ní bá ìtọ́ yẹ kẹ́ ẹ bá lọ́wọ́ àfà ẹ̀ bá lọ́wọ́ àfà. Ẹ̀ ní bá ti sọ rí èèyàn gígé àti wàá sọ di rí ewúrẹ́. Gígé ni ràn, gígé ni ràn. Gbogbo tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ ọkùnrin wa níṣẹ́ àbíkọ́ lọ́wọ́ sásà àánú wájú àkìyàmọ̀ ni ẹni tí ń wọ́ ọmọ tọ́lọ́wọ́n sì darí ẹ̀ wá bá gbé ẹjọ́ mọ́ wọ́ ọmọ tó ti dákẹ́ jẹ́ bọ́lọ́wọ́ kún ọlọ́mọ ọlá kùránù làzí ọlọ́wọ́ ṣe fún ó bímọ ẹ̀ẹ́dì tó bẹ̀ ta gan. Ìyá amúníká tó wà ní Australia, àwọn tá a sí náà ó ṣe dákọ̀ Ìlọrin àbẹ́kù táwọ̀ ọ̀rọ̀ bá ya sínífà táwọn tó wọ̀ ṣe àwọn ọ̀gá Australia. Wọ́n ní but problem tó wà mẹ́rin ni pé ṣẹ́ lè gbà mára, àwọn lè gbà mára. Kìnìún tá a lò àwọn alákọ̀ọ́ lò fún ilẹ̀ mẹ́rin abẹ́ márùn-ún ọkọ̀ yóò tẹ̀lé súnmọ́ ẹ̀yìn jàmá lábíjà bẹ́ẹ̀ yà bá wá ahọ́n ìyàwó ìyàwó lẹ́ẹ̀ máa àwọn sọ́jà wá tán sọ́ọ̀bù lérí yóò bímọ sọ́jà ọ̀tán ni. Ẹ̀yin obìnrin ẹni bá lẹ̀ ní jẹun ọmọ kò ní da fótó ẹ wo aláàbẹ̀ ẹ̀sìn kí ẹ tó rọrọ bí ni. Tó súnmọ́ tẹ ọkọ ẹlòmíì ò ní súnmọ́ ìní wọ́n súnmọ́ nítorí pé wọ́n máa ọ́fíìsì oṣù èdè èdè kẹra ni yàtúyàtú ní lọ nígbà tí ń lọ lérí inú ọmọ gbogbo orí ọba wọn ti dàrú lérí kọfẹ́ bímọ yìí náà ni Ọlọ́run tó wá mú mi kò tó wá bímọ ọ̀hún náà. Ẹ wo wàhálà ni gbogbo ẹni ọmọ rẹ ti níláárí mọ́ ní wọn ò ní sàì níláárí.
Àmín.
Ẹ tẹ́lẹ̀ ń pàtẹ́sọ́lá àwọn tiwa náà ò níláárí.
Àbọ̀ ọlọ́jà tó ní ká lè bá.
قال ردوا جميع أموالهم.
Ọba ní ẹ̀dọ́wọ́ kálukú padà. Ẹni mo bá 10 million lọ́wọ́ ẹ̀dá nígbà òun ní 10 million rẹ ni. Ẹni mo gba ẹṣin 6 lọ́wọ́ ẹ̀dá nígbà mi ní ẹṣin rẹ nu. Ẹni agbára àkúnmí lọ́wọ́ ẹ̀dá ọlọ́run ní. Àyà tí a kéré dẹ́rùbà gbogbo àwọn tá à ń bẹ lórí ìjòkó ń já bẹ̀rù àti bọ̀tán má báyìí. Sá ń bẹ̀rù àti bọ̀tán ni. Bàbá ń bẹ̀rù àti bọ̀tán àní pátó mọ́ni kejì jẹ́. Bàbá ń báyà àti bọ̀tán ẹni ọ̀dà fún ẹbí wa àní máa lé pé èyí ṣe yọ̀wá jẹ́wọ̀ nìkan ni ìwọ náà dẹ̀dùn arinlẹ̀ bí wa ni. Àní ṣe ìbọ̀lọ̀ ní pín. Ẹ wo ya àfa, ẹ wo ya àfa ládùúgbò yìí kọ́ lọ́wọ́ tó náwó mọ́ ìmáàmù pé bó ti ṣe jàǹjàǹ yìí ìwọ náà lọ́ọ́ máa rúgbò ẹ̀. Tí ó sì di kò dí tèmi lọ́wọ́, kò dí tiẹ̀ lọ́wọ́. Inú wa náà sì ni ẹni tí ò ní jẹ kankan ò ní jẹ bọ́ọ̀kẹ́ ọgọ́ta Al-Kùránì. Sátìmí ò ní jẹ kò ní jẹ. Ká máa sùn lẹ́nu ọ̀nà olówó kọ́ máa wọlé kọ́ máa rí wa pé o Aláàjì Buhari kò pé ìlú olówó. Owó rẹ̀ dèdè ká máa jẹ́ máa kórè yẹn lọ́wọ́ tó bá dalẹ̀. Owó jákujàku tó ní máa kórè yẹn lọ́wọ́. Wọ́n bá sì lówó látara ẹnìkan, ọ wà lé rẹ̀, òun yóò máa pé wọ́n wà wọ́n pè wá ẹ̀ ló ń bọ́ lọ́wọ́ yọjú sí mi. Ọlọ́run ṣe tó fẹ́ dọ́ Ọlọ́run lára rẹ̀ ni.
ثم
Bàbá wa bọ́ sẹ́dọ̀ ẹ wò sí lọ, àwọn náà bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Nàìjíríà ti dáa gan, àwọn sọ̀rọ̀ ẹ̀ wọ́n ó ti dáa gan, àwa ní ẹbí. Nàìjíríà ti gúdù gan. Nígbà wọn sọ̀rọ̀ yìí wò wọ́n. Wọ́n lẹ́yìn ń gbé àyè ẹ̀yìn sọ̀rọ̀ Nàìjíríà gúdù. Nàìjíríà gúdù gan, ìlú wa ní lóòótọ́. Nàìjíríà gúdù gan, gbogbo nǹkan kò tí wa má ti bẹ̀rẹ̀ sọ. Àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ kọ́ gbèsè lẹ̀ kí wọ́n sọ. Àgbọ̀yà nígbà tí òye ègbè ni wọ́n gbé yìí. Àwọn àrọ́mọdọ́mọ bọ̀ táǹsì táǹsì ni wọ́n yá, àwọn ń pín wọ́n ń pín ni. Ẹ bá ti yá tán wọ́n sì pé wọ́n ṣe kankan fún wa. Bẹ́ẹ̀ bá ní Nàìjíríà ọ̀dà èyí ṣe ní Nàìjíríà láti yọ ọdún yìí. Ghana ń ṣe 20 something years tí náà wọn ò ti ṣẹ́jú. Ẹ̀yin náà bẹ́ẹ̀ bá rẹ̀ ṣe yín àyẹ̀rọ lọ́mọ iye ọdún tẹ́ fi ṣe pé náà yín ọ̀ṣẹ́jú rí kí wọ́n wá ṣe Nàìjíríà. Kí ẹni pé Nàìjíríà ti dáa gan. Àwọn bàbá tó wá lọ wọ́n rà á kó aṣọ jáde nígbà wọn wọlé dì ilé. Lẹ́la bẹ́ẹ̀ka lọ́mọlọ́bẹ́ka iná àtẹnà wọn kò ní dáa fún. Kí ni iná àtẹnà wọn débi làbẹ́ka? Bí wíwú ọkàn bí owó ọkàn wọn wà ní owó tó ń jí fóònù ọkàn wọn wà. Labẹ́ka lọ́mọlọ́bẹ́ka labẹ́ka láfi kúrèsì wọn kà á yẹ yín. Ẹ̀rọ mi lè rí wa. Àwọn ọjọ́ da fún àbáṣẹ́ Nàìjíríà ti kú gan-an. Ẹ máa bọ̀ lé kẹ́ á tẹ̀sí ẹ̀.
ثم قال الملك يا عجوزة.
Bàbá wa orí adé. Ọba ní ìwọ ya arúgbó.
كيف الإخلاص عن جميع فعلي؟
Ìwọ ya arúgbó tọ́lọ̀ tó lò ó fún mi. Kó ní tí wàá ṣe fa àwọn àbòsí iṣẹ́ tí ò dá ìrìn tí ò dá mi tí mo ti ṣe sẹ́yìn kó ní ṣe ìwọ ya yìí.
فقالت لا تقنط من رحمة الله.
Ìyá ni ọmọ ìwọ bá lọ mú tẹ̀sán báyìí má wàá jákè wọn náà àwọn Ọlọ́run ó kẹ́ni kún ní jákè wọn náà àwọn Ọlọ́run láyé àfọlùfò èèyàn àfẹnú òfòrú ẹ̀dá Ọlọ́run ó lè jákè wọn náà orí Ọlọ́run bá a ti jókòó yìí olówó ń bẹ láàrin wa àmọ́ kì í yá. Àwọn tí ti bá rò tá n kà lójú ọ̀nà nígbà tá a mọ̀ ni olówó ń bẹ láàrin wọn kì í yá ni. Wọ́n bá yáyọ sọ bá rò owó kàdé wẹ́rẹ́ ni. Yẹ màá sọ̀tà pé Ọlọ́run ọmọ yọrọ tó ń fi ti bá rò bẹ́ẹ̀. Wọ́n jákè wọn náà àánú Ọlọ́run.
لا تقنطن فإن الله منان.
Kí ló kọ́ Ọlọ́run bó ń bá ti lọ yá ó yá lónìí.
وعنده للورى عفو وغفران.
Ọba ìyá mi ẹbí yẹn lọ́wọ́ ọba àánú yẹ. Ọlọ́run tí ìdá Ọlọ́run ni máa pè é. Máa pè é. Yọ dáhùn jọkọ̀. Ọlọ́run yẹn sábòsí. Ó ní ud'uni astajib lakum inna rahmatallahi qaribun minal muhsinin.
ادعوني أستجب لكم.
Ọmọlọ́bẹ̀ bí èmi ni ó pè.
ادعوني أستجب لكم.
Owó lọ́bẹ̀ ní èmi Ọlọ́run ni ó pè.
ادعوني
Wọn ò ní kankan.
ادعوني أستجب لكم.
Ẹgbẹ́ mi wọ́n dá yín lóhùn. Èmi Ọlọ́run ní èèyàn ní òní fẹ́ dá yín lóhùn. Àmẹ́mi Ọlọ́run pè mí, wọ́n jẹ.
ادعوني أستجب لكم.
Ọwọ́ ni inna rahmatallahi qaribun minal muhsinin. Àmọ́ àánú èmi Ọlọ́run o kò súnmọ́ nìkan o. Àfẹ́ tí bá ṣe dáadáa. Sádùá ní mọ́jẹ̀mú. Wọ́n bá fẹ́ máa bẹ Ọlọ́run, wọn náà máa ṣe dáadáa, máa sóore. Torí náà, gbogbo wa ẹ̀jẹ̀ àgbà pé bàbá lóbi tá a wà yìí tán, tá a lo ayé tán, à ń lọ lóbi kan. À á pè ń bẹ̀ ju bí tá a wà yìí lọ, kálukú ṣiṣẹ́ rí. Ẹ dákun, dárúkọ kí ní ìfún mi. Bá a pè é nọ́mbà wánù tó fẹ́ pè mí. Ẹ dákun, Alhaji Abdulgani Abdulaziz Mokosi, àwọn dà? Mokosi dà? Máa bọ̀ níwájú mi ní Mokosi. Alága ònínú, alága àkọ́kọ́ nù. Mokosi, àròjọ kan kọ̀sáwòye kan, kí ló fẹ́ fún mọ́sálásí yìí lónìí? Mọ́sálásí ààyè tó wà ń bẹ̀ tó dúró sínú afẹ́ kọ̀, kí ló fẹ́ ṣe? Ẹ́ bàbá ìmọ̀. Orí adé ní àwọn faramọ́ ìtọ́jú ẹ́ àní wọn làwọn faramọ́ orí rẹ́rìn.